Ọmọ Adébáyọ̀ kú iṣẹ́ o. Ọmọ Adébáyọ̀ kú iṣẹ́ o. Ẹlẹ́wẹ̀ láti gbogbo. Pírẹsidẹ́ǹtì tàǹpà wa. Pírẹsidẹ́ǹtì tàǹpà wa.
Ìgbẹ̀dẹ̀ nílé Ládẹrin, mo débí nítorí ẹ̀gbọ́n mi Sọlá ọmọ Adébáyọ̀ tó gbára dákárí ayé. Olórí ò lè níwàrún o, olórí ò lè níwàrún, agẹ̀sìn kólé. Mo ní olórí ò lè níwàrún. Alábẹ̀jẹ́, mo débí nítorí ẹ̀gbọ́n mi ni. Fẹ́mi Adébáyọ̀ tó ń gbé àṣà bàbá wa ní àrùgẹ, ó wá fi ṣeré ká mọ̀ wò kárí ayé, ká kọ́gbọ́n, káwo bọ́n ṣe ṣe láyé àtijọ́, níbi bọ́n ṣe múra, níbi ìhùwàsí, níbi kan dání, níbi kọ́rẹ́gbẹ́ ni. Ẹ má jẹ́ ń wíjú ẹja pàdé nínú ilé. Èmi ni Rẹ̀mí Ìchàntọ̀, ọmọ ìyára, ọmọ Àdùkẹ́ òdìmọ́dé rẹ̀ sàbẹ̀lẹ̀ pọ̀pọ̀, ọmọ ìbádọ́ ẹ̀ láìkọ́rọ́.
Èèyàn kan tó fẹ́ràn ìṣe àti ìṣe bàbá tó bí wa lọ́mọ, látòrí àwọn aṣọ tí mo rí tó ń wọ̀ nínú àwọn few videos tí mo ń rí, bó ṣe múra, irun tó ń ṣe, ó mú orí mi. Ìtumọ̀ ni pé àṣà Yorùbá ò lè pa wọ́n.
Irọ́ ni wọ́n pa, àṣà yóò lè parun o. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́lẹwọ́ lábala, a ò mẹ́ni tọkọ. Irọ́ ni wọ́n pa, àṣà yóò lè parun.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.